Àrékérekè àwa gbàràdà. Àrékérekè, àrékérekè àwa gbàràdà o. Àrékérekè àwa gbàràdà. Àrékérekè, àrékérekè àwa gbàràdà o.
Ẹ kú ìkàlẹ̀ o, ẹ̀yin olùgbọ́ wa. Ọ̀tọ̀ lórí Yorùbá náà ni ó ń tẹ̀síwájú. Ìdánilẹ́kọ̀ọ́ tí òní ó máa dá lórí ọ̀kan nínú àwọn oúnjẹ ilẹ̀ Yorùbá wa. Ohun tí oúnjẹ náà jẹ́ àti ohun tí a lè rí lára oúnjẹ náà. Iṣu ni mò ń ṣàlàyé ẹ̀, iṣu. Oúnjẹ yìí ó ṣe pàtàkì gan ní ilẹ̀ Yorùbá. Káàkiri àgbáláyé tiẹ̀ ni wọ́n ti ń jẹ, ṣùgbọ́n ní ilẹ̀ Yorùbá a kò fọwọ́ yẹpẹrẹ mú nítorí pé ọ̀pọ̀lọpọ̀ nǹkan ni a lè rí inú ẹ̀. Wọ́n máa ń gbin iṣu ni, èèbù ni wọ́n ń gbìn níbi iṣu. Èèbù ní iṣu tí wọ́n gé kéékèèké. Èèbù ni wọ́n ń pè é, òun ni wọ́n gbìn. Ní ìgbà tí wọ́n gbó tí ó ta ni a wà, wọ́n máa ń wa iṣu ni. Tí a bá ti wá wa iṣu yìí tán kí a kó délé, oríṣiríṣi àrà ni a lè fi iṣu dá. A lè sun iṣu jẹ, a lè sè iṣu jẹ, a lè tún mú iṣu kí a fi dá oríṣiríṣi àwọn àrà tó kù, bíi a lè fi iṣu gúnyán. Tí a bá tún iṣu náà, ara iṣu la tún ti rí èlùbọ́. Èlùbọ́ iṣu wà tí ó jẹ́ èlùbọ́ tí ó dára jù nínú gbogbo èlùbọ́ tí à ń jẹ. Òun ni ó ń fún wa ní àmàlà. Tí a bá ti ṣe èlùbọ́, àgbo á wá di àmàlà. A lè fi iṣu ṣe dùndú. Ara oúnjẹ tí ó gbajúmọ̀ ni títí di òde òní nínú àwọn ilé oúnjẹ ìgbàlódé. Ẹ máa rí dùndú lówó gege. Iṣu náà ló máa fún wa ní ọ̀jọ̀jọ̀. Ọ̀jọ̀jọ̀ yìí, ọ̀pọ̀ ọmọdé òní ni kò mọ̀ tí ó ń jẹ́ ọ̀jọ̀jọ̀, àkàrà ni wọ́n mọ̀. Ọ̀jọ̀jọ̀ wà tí òun náà ṣe fi jẹ ẹ̀kọ, ó ṣe fi mu ẹ̀kọ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Àsáró náà tún wà nínú nǹkan tí a lè rí nínú iṣu àti àwọn nǹkan mìíràn tí àsìkò nígbà wá láti dárúkọ. Ẹ jẹ́ kí a má gbàgbé pé iṣu ó ṣe pàtàkì nínú àwọn oúnjẹ ilẹ̀ Yorùbá. A máa tẹ̀síwájú ní ìdánilẹ́kọ̀ọ́ mìíràn.
Àrékérekè àwa gbàràdà o.